Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hey, fine boy. Hey, boy. Eh?
What's your name? Ẹ ká fún Bèyí Bàbí.
Ah, tí Bèyí Bàbí bá gbọ́. Ok, má dẹ̀ sọ ní Bèyí Bàbí. But PA mi ló sọ pé ká sọ ẹṣin ní Bèyí Bàbí. Má dẹ̀ send the video yìí sí Bèyí nísinsìnyí. Ọjọ́ tó bá rí ọ máa pa ẹ̀. Ẹ a ní àmánà kan tẹ́lẹ̀.
Yeah.
Ok.
Ó ti ìyẹn ti kú tẹ́lẹ̀.
Nasara la máa sọ ilé. Nasara. Nasara Bèyí Bàbí. Nasara. In name na Nasara, okay?
Okay, sir.
Nasara. Nasara àti in nickname na Beyu Babi. Beyu Babi.
Beyu Babi.
Yeah, Beyu. Ayọ̀mídé máa send the video yìí sí báyìí. Bẹ́ẹ̀ máa send ẹ̀ sí Beyu. Beyu Babi. Nasara wo bó ṣe ń sá káàkiri, ẹsẹ̀ wọn ò kí ń dúró. Ṣé òun gáàdì ọmọ? Ká ní ìyámọ̀pọ̀ ní báyìí, mi lè súnmọ́ ọmọ ẹ̀. Ẹ̀ torí bó ṣe ń tọ̀nù yìí, ká ní ìyámọ̀pọ̀ ló ń tọ̀nù bẹ́ẹ̀ máa fẹ́ bu ẹ̀jẹ̀ ni.
Yẹ̀wé.
Eṣinṣin wà lójú ẹ̀. Ẹ bá clean ojú ẹ̀.
Ṣé ìyàtọ̀ láì dìgbìlẹ̀ jọ lọ́jọ́ tó lé wọn? Ó lé wọn mo fẹ́.
Nasara kọ́ ló ń wò.
Àmín.
Ọ̀nà bí nìkan ẹ. Ẹ Beyu Babi. Beyu. Ẹ Beyu. Ayọ̀mídé, ìwọ ló ní ká sọ ní Beyu Babi. Beyu máa pa ẹ́.
Bàbá dà. Wọ́n ti rí.
No, Jaji go do am now. Jaji do am.
Àjàdí ooo! Abíọ́dún ọmọ jọ́ta wo! Ibrahim wo! Abíọ́dún! Olúlọ́bí sí ara lọ́dọ̀ wo! Ọ̀tẹ̀rẹ́rẹ́ ọmọ fọ́rọ̀ gbé kúlíkúlí lẹ́nà. Òbí ìjà ara lọ́dọ̀ wo! Olúlọ́bí sí ọmọ aláìlú ọ̀yà. Ọ̀tẹ̀rẹ́rẹ́ ọmọ fọ́rọ̀ gbé kúlíkúlí lẹ́nà. Ọjọ́ títa pàrọ̀ bọ́kú. Wọ́n ní ọwọ́ fọ́rọ̀ oyin. Káwọ́ tútù òtútù òwú sọ̀kọ̀. Afárá oyin sọ wọn gbogbo. Nínú ọjà ọmọ èṣù. Nílẹ̀ mi wọ́rọ́. Lọ́dọ̀ ọya. Nílẹ̀ sọ̀ǹgà.
Ya.
Ẹ̀sọ́ mi yẹn tápà ọmọ afọ àmùsẹ̀lú. Ẹ̀sọ́ mi yẹn tápà ọmọ afọ àrọ̀ dáná kúlíkúlí. Olúlọ́bísí ọmọ aláìlú ọ̀yà. Ọ̀tẹ̀rẹ́rẹ́ ọmọ afọ̀rọ̀ gbé kúlíkúlí lẹ́nu.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ.
Let's go.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ. Tó bá di ìgbà míì, a ó tún rí tuntun.
Eke.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ.
Sọ̀kẹ́lẹ́jọ́.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ.
I love you so, so much. And today, I personally give you your flowers from every one of us here. God bless you. Chapter one! A great thespian. Thank you so much.
Ṣé mo ní gbogbo àwọn eléyìí?
Yes.
Thank you.
Thank you so much.
That's why me to do.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.